Fìgbà kan jẹ́ alága ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Èkó. Àsìkò tẹ̀sí látìgbà tí ẹ ti kúrò nínú ẹgbẹ́ yẹn gẹ́gẹ́ bí alága, ṣe ló dàbẹ̀ ni pé ẹgbẹ́ náà ò èdè ò yẹra mọ́ látìgbà náà. Kí ni, gẹ́gẹ́ bí ẹni tó ti wà nínú ẹgbẹ́ náà tẹ́lẹ̀, kí ni ẹ rò pé ó lè jẹ́ kí omi ẹgbẹ́ òṣèlú PDP tòrò nípínlẹ̀ Èkó? Ìyẹn ìkíní. Ìkejì ni pé níbo ni ẹgbẹ́ Conscience Forum, níbo náà fìdí jókòó sí ní lásìkò tá à ń sọ lásìkò yìí? Níbo ni ẹgbẹ́ Conscience Forum, níbo náà fìdí jókòó sí? Ṣé wọ́n wà lórí ọwọ́ wọn ni àbí inú ẹgbẹ́ òṣèlú wo náà wà? Ìyẹn ni ti tòṣèlú yẹn. Bóyá kẹ́ kọ́kọ́ dárú, kẹ́ kọ́kọ́ fèsì sí yẹn sà.
Ṣẹ̀rí, ẹ máa ń tẹnumọ́ fún yín pé ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú kò ṣe pàtàkì níwájú èmi. Tó bá tún mọ́tò ẹ ṣe, tó fẹ́ jìn tó dáa sí, tó kùn lọ́dà tó dáa, tó ṣe seat ẹ̀ tó dáa, tó ní aircon ẹ̀ tó dáa, wà á rí passenger. Á dẹ̀ gbé wọn tóbi tán máa gbé wọn tó fẹ́ lọ láì dákú sọ́nà. Bí ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú ṣe jẹ́ nìyẹn. PDP ṣe dáadáa o, kò ṣe dáadáa o, àṣàmà kò sí tó kàn mí pẹ̀lú gbogbo ẹ̀. Ọba àwọ̀ mi, ọba scrap wọn pàápàá. Àní kílẹ̀ Nàìjíríà dáa, àní kílẹ̀ Yorùbá dáa, kí ló kàn mí pẹ̀lú ẹgbẹ́ òṣèlú? Kí ló kàn mí pẹ̀lú ẹgbẹ́ òṣèlú? Wọn ò jókòó kúndùn ẹgbẹ́ òṣèlú, mi ò attach importance mọ́ kankan, ìkankan mi ò attach importance mọ́. Ṣáà bá wa wé èèyàn tó dáa, tó máa ṣàdáa, tó máa ṣàṣojú wa, kó bá wa wé èèyàn gidi tó máa ṣe ààrẹ wa, nǹkan tó ṣe pàtàkì fún
Ṣùgbọ́n tó bá pè yín léni pé tí bóyá aṣíwájú bá pè yín léni àbí gómìnà Sanwó-Olú bá pè yín léni pé àwọn fẹ́ kí ẹ darapọ̀ mọ́ àwọn ọmọ ipa takuntakun tí ẹ ti kó nípìnlẹ̀ Èkó àti nínú ẹgbẹ́ òṣèlú àti nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re, táwọn bá fẹ́, àwọn fẹ́ kí ẹ darapọ̀ mọ́ ẹgbẹ́ APC lónìí.
Nínú APC kọ́ ni mo ti kọ́ àwọn ọmọ Conscience Forum tó lọ ṣe election.
Pé kẹ́ ẹ padà síbẹ̀.
Láti wá ṣe kí ni? Ohun torí tó bá sórí, ẹ jẹ́ kó yé yín. Kò sí ìlú làwa wà fún. Tá bá ní advice tá máa fún wọn, tá bá ní contribution tá máa fún, kò di dandan tó bá padà síbẹ̀.
Tó bá pè láti wá ṣèjọba ńkọ́, pé ẹ wá ṣèjọba pẹ̀lú àwọn káwọn jọ ṣe.
Appointment kan ní sá o.
Mínísítà o.
Mínísítà.
Àbí nǹkan o pé.
Bí ẹrú kò bẹ́ẹ̀.
A fún wọn lọ́mọ tó máa lọ ṣe ni.
Kí ló dé sà? Ilẹ̀ Yorùbá ló jẹ́ lógún, Nàìjíríà ló jẹ́ lógún sà.
Ètò ẹ̀ la ṣe ń láti máa bójútó gbogbo ẹ̀, kì í ṣe pé kémi lọ jókòó sójú kan.
So báyìí ṣe ẹ̀ wá pò pé bí a tiẹ̀ fún mi ní kinní kan àbí nǹkan kan báyìí.
Ọlọ́run má jẹ́.
Níbo ni Conscience Forum wà nísinsìnyí?
Tó bá wo platform Conscience Forum, CNPP wà ńbẹ̀, Labour Party wà ńbẹ̀, APC wà ńbẹ̀, PDP wà ńbẹ̀. Gbogbo ẹgbẹ́ ni ó wà nínú Conscience Forum. Conscience Forum association àwọn èèyàn kan ni. Ebi ẹgbẹ́ kan ni ó gbé yín déwájú mi. Ṣé gbogbo yín nínú ẹgbẹ́ òṣèlú kan náà lẹ́jọ́ wà ni? Ẹ̀hẹ́n, kí wá ló dé tẹ wá?
Oníròyìn òṣèlú.
Òṣèlú sà.
Irọ́ lẹ̀ ń pa.
Àwọn gan lolórí olóṣèlú.
Àwọn kan lolórí olóṣèlú. Àwọn ìbéèrè tẹ́ ń béèrè lọ́wọ́ wa, ó ti fi hàn pé òṣèlú pọ́nbélé ni.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ọrọ̀ ajé tó mẹ́hẹ̀, bàbá. Nǹkan ò fara rọ o. Kì í sí ẹ̀ ṣe ní ìsìn ló bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ ó ṣe díẹ̀. Ẹ wo owó ilẹ̀ wa ò níyì mọ́. Tẹ́ bá dé Kútọ́nù ńbẹ̀ yẹn kò dàbí tẹ́lẹ̀ mọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, náírà náírà náà máa ń pariwo. Ní ìsìn kò rí bẹ́ẹ̀ mọ́. Nǹkan ò fara rọ mọ́. Tẹ́ bá kówó kékeré dání báyìí sìn, kẹ́ tó dijú kẹ́ tó là á, ó ti tán. Àwọn tó sì mọ̀ nípa ọrọ̀ ajé sọ wípé èrè díẹ̀ ni pé bóyá nítorí pé nǹkan tá à ń jẹ, nǹkan tá à ń lò àti àwọn nǹkan wa, à ń kó wọn wọlé, ó ti pọ̀ jù látòkè òkun. Ọ̀nà wo la lè gbà? Wọ́n sọ̀rọ̀ nípa iṣẹ́ ọ̀gbìn. Ilẹ̀ Yorùbá ń bí báyìí, kúkú ẹ̀ bí àwọn Haúsá tá à ń sọ yìí náà. Ẹni tó bá sì ń fúnni lóúnjẹ, ó lágbára lórí ẹni. Ọ̀nà wo la lè gbà? Níbo la lè bá dé?
Ṣé nǹkan tó máa ń dùn mí fẹ́yìn ọmọ Yorùbá wa ni? Ṣọ́kọ́ ń bá wọjà ni àbádà ń bá ẹja. Tẹ́yìn wá ń sọ pé àwọn kan. Bẹ́ẹ̀ náà ló ń sọ̀rọ̀ màlúù.
Wa ń Badagry á tó kọjá láàrin yín sí, ó máa wá bíbà yìí sí.
Àti ẹ̀ ti ń rí o.
Ẹ ti rí lẹ́yìn.
Àti débi méjì mẹ́ta.
Àbá, kí ló dé? Kì í ṣe ẹran ló wà lára ẹ̀ ní ṣẹ́jà ni. Kí wọ́n ní wàhálà tí ilé múra? Tẹ́ bá sọ pé ẹ ṣe, ẹ máa jẹ̀yà lọ ní.
Ìbéèrè mi ni wípé irú èmi tí mo jókòó yà, àgbẹ̀ lèmi náà, mo lóko tèmi náà ní fún wa.
Encourage àwọn yòókù.
Ìbéèrè tèmi wá ní pé ọ̀nà owó la lè gbà, àwọn tó ń ṣe lọ́hùn yẹn pọ̀ ju àwa tá a wà ń bíbà yìí lọ. Ẹ wò níjọ́sí.
Púpọ̀ Solution náà ló ń sọ yẹn, ó dẹ̀ tún padà sẹ́yìn.
Ẹ má ẹ̀yin àgbàlagbà lẹ́yìn ẹ má lè tọ́ka fún wa. Ẹ wò níjọ́sí, lọ́jọ́ kan wọ́n ní wọn ò káta wá mọ́ láti ilẹ̀ Haúsá. Wàhálà àtàwá dìrò wọn ni àwa náà láta nílẹ̀ Yorùbá. Kí ni ó ṣẹlẹ̀ gan, bàbá? Ọ̀nà owó la lè gbà ẹ̀ làwọn wà sọ gẹ́gẹ́ bí àgbàlagbà.
Àní kò sẹ́ni tí ò mọ ibi tóbìnrin ń gbà bímọ. Kẹtó ní wá sí náà. Ẹni kan pọ̀ sí kárìkápọ̀ yíyẹ ló yẹ ni. Tẹ́bátà yìí náà bá ṣe àgbẹ̀ níwọ̀n ìdajì nǹkan tí mo jẹ́ nu lé mo gbìn ni. Kò ń ṣe sí oko nìkan, ó wà níbí nínú ọgbà yìí.
Nínú bí náà.
Bẹ́ẹ̀ ni, tẹ́ bá fẹ́ rí a lọ fi pè é. Tẹ́ bá mú ilẹ̀ níbi igi yẹn dé bí báyìí, láti bí báyìí débẹ̀ yẹn náà, ó ti tó. Gbogbo yín lẹ ní, gbogbo yín lẹ ní lẹ́kùlé yín. Ibi tẹ́mi fi ń gbin nǹkan tí mò ń jẹ kò tó dájí nǹkan tí mo nà sílẹ̀ fún yín. Igi ọ̀gẹ̀dẹ̀ mẹ́ta ló wà nú ẹ̀ tó ń gbèrú sí i, tó jẹ́ pé tẹ́ bá gé ọ̀gẹ̀dẹ̀ ẹyọ kan á tó yìí. Màlúù ló ń kájá lọ yẹn, gbogbo ògbẹ́ ẹ̀ ní màní ọ̀wá. Gbogbo ewédú tá à ń jẹ ibẹ̀ ni, gúre tá à ń jẹ ibẹ̀ ni, ewúro tá à ń jẹ ibẹ̀ ni. Ó kì í ṣe pé ó wà níbí yìí, ẹ̀yìn yín bíbá yìí nìyẹn. Ní kékeré ta kàn fi ṣe bí small garden tàbí decorate ilé tó fún wa ló jẹjẹ. Màá mú yín káàkiri gbogbo ọgbà. Èyí tẹ́ jókòó tì, máńgò ni. Ó dùn bí kẹtó ṣẹ́jú pẹ́ǹsì méjì mẹ́ta máa ti jábọ́ lé yín lórí. Èyí tó wà lẹ́yìn yín yẹn guava ni. Èyí tó tẹ̀lé ọ̀gẹ̀dẹ̀ nìyẹn náà. Ẹnì ṣọlá òun yẹn, ṣàwá ṣọ́ọ̀pù ló dúró yẹn. Èyí tó wà lọ́ọ̀kún ẹ̀, tẹ́ bá rí àwọn lemon tó wà ńbẹ̀ tó tó yìí. Kòkó, igi kòkó lẹ̀ ń wò lórí rúùfù pupa yẹn, igi kòkó nìyẹn. Mi kì í ra kọfí, mi kì í ra kọfí. Kòkó tá a bá harvest kòkó igi ẹyọ kan yẹn, á fún wa korobá bíi 10 tá a máa process ẹ̀, òun ni à ń mu nílé. Kó tó tán, ìmí ìtú ti ready. À ń fi mílìkì mú. Igi àgbọn ló tó yẹn, àgbọn la fi ń ṣe mílìkì wa. Wọ́n bá ti gé àgbọn àti process ẹ̀, a ti ṣe sínú kékèké kékèké, ó ti kúnnú freezer rẹpẹtẹ, á ti gan, òun la fi mu tíì. À ń fowó ra ṣúgà. Date palm, date fruit, òun là wá lò gẹ́gẹ́ bí ṣúgà. Ẹni tó bá dẹ̀ tún mọ èyí tí Yorùbá tó lò, ẹ mọ èso tá à ń pè ní àgbáyún. Àgbáyún, àgbáyún tí ò ju kọ́ọ̀pù kan yìí lọ, ó tó yín lò fún láti máa fi sweeten tíì yín, kọfí yín fódìdí oṣù 6. Tẹ wọ́n bá ká tó di dandan kẹnáwó ni tẹ̀bí wá wá dọ́là káàkiri ẹ tó lè jẹun. Ó pọ̀ tá a bá ní ká à ṣí wọn lójú, à ṣí wọn létí, tán bá gbọ́ ni o, tán bá gbọ́ ni o, tán bá sọ pé kinní kan òde òní, kinní kan òde àná. Nígbà tí làákàyè ti kú, tán sọ pé kinní kan òde òní, à ń sọ nature, nature power. À ń sọ kinní kan òde òní, kinní kan òde àná, nǹkan fi para wọn. Àwọn òyìnbó ń sunkún, wọ́n ń wò yín, wọ́n òyìnbó ń envy yín, òyìnbó wọ́n envy yín lọ́wọ́lọ́wọ́, nítorí àìmọye àrùn ni ò lágbára lórí dúdú tó dẹ̀ ń pa àwọn bíi yànmùyánmú.
Ọ̀làjú, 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 wọ́n ti fi oríṣiríṣi tó fi ń gbìn nǹkan, wọ́n ti sọ nǹkan tó dáa, wọ́n ti sọ di burúkú mọ́ra wọn lọ́wọ́. Ló jẹ́ pé wọ́n ti jẹ́, ó dẹ̀ ti change DNA wọn tí ó lè withstand the hardship wọn. Small hardship, wọ́n ti kú. Ẹ̀rọ ọmọ 60 years sí wọn láti máa fi gírin kiri títì nígbà tí tiyín sì ń gbá soccer. Ẹ gbé bọ́ọ̀lù sórí field fún Ṣẹ́gun Ọdẹ́gbàmí, agé yín, àgé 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 lulẹ̀, ẹ lè bá sáré. Bóyá ẹ tẹ bá fẹ́ mọ̀, ó ti ju 70 something ní Ṣẹ́gun, 71. Ìṣe bàbá mi, ọmọ 71 lọ́dọ̀ wọn kò léyìn lẹ́nu mọ́. Denture ló kù tó fi gbogbo ẹ̀, wọ́n ti pààrọ̀ eléyìí, pààrọ̀ eléyìí, pààrọ̀ eléyìí. So ẹ tí wàá tún máa fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ẹ máa wo àwọn títí wọn ò dáa, ẹ máa Ọlọ́run tó ń kẹ́ yín tó ti tó. Tẹ bá tutọ́ sílẹ̀, àwọn ìbílẹ̀ Yorùbá ní Áfíríkà, ẹ mọ̀ yìí, ẹ mọ̀ yìí.
Ẹ ṣeun sà.
Iṣẹ́ làwọn màálù.